Ẹ ṣé o, Mrs Yinka TNT o, ẹ ṣé mà o, ẹ ṣé, I really appreciate yín mà o. Ẹ ṣé, náà máa ràn lọ́wọ́ o. A ti wà ní airport. Àwọn tẹ́ ní kán wá rescue wa, ẹ ṣé gidi gan ni mà, ọ̀nà máa fún yín ṣe o. Ẹ ṣé gidi gan ni mà, arọ́wọ́ yín o. Eléyìí ò ní jáṣe mọ́ fún yín o. Àwọn tẹ́ sọ pé kí wọ́n wá rescue wa, wọ́n ti rescue wa. A ti wà lórílẹ̀‐èdè bàbá wa. Ẹ ṣé gidi gan ni mà, ẹ ṣé gan ni.
Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ share show yìí. Ṣé mo pé mi kì í sábà sọ pé kẹ́ share show, but mo fẹ́ kẹ́ share show yìí. Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìtìjú tí ó dẹ̀ ó disappoint me. I'm highly disappointed nínú system tí Nigeria ń run. Kí ló dé tí ẹ̀mí èèyàn tí ò jọ àwọn ìjọba yín lójú? Ìlú tí mo wà yìí, nígbà tí ilé mi jó, ibi tí mo wà yìí, temporary accommodation ní. Ẹsẹ̀kẹsẹ̀ kan tó gbé mi débi tí mo wà yìí, hotel la wà pẹ̀lú àwọn ọmọ tó dẹ̀ ń fún wa lówó lójoojúmọ́, tó ń fún wa lóúnjẹ. Níbi tí mo tún wà yìí sí, bó ṣe jẹ́ temporary, wọn ò tí wà satisfied because wọn ò tí sort me out tán, wọn ò yọwọ́ lọ́rọ̀ mi. Bẹ́ẹ̀ náà náà monitor mi. Tí n bá wúkọ́ lásán báyìí, á dàbẹ́ ni wípé king ìlú yìí ló wúkọ́ ni. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé anywhere you go to here, wọ́n máa kọ́ ẹ ní diversity, equality and diversity. Kí ló dé tó jẹ́ wípé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ pé everyone should be treated equally, irrespective of your race, your religion, your background, your orientation? You should be treated equally. And nǹkan táwọn ará ìlú yìí àti gbogbo àwọn aláwọ̀ funfun máa ń practice nìyẹn. Ìjẹ́jẹ́ mọ̀ pé lórí àwọn ọmọ tó wà ní Iraq, mo ṣe mail sí NAPTIP Nàìjíríà tó jọmọ ìlú yín, wọn ò dá mi lóhùn dọ́là. Àwọn international organization ni mo contact tí wọn kì í ṣe black people náà dìde, náà rescue àwọn ọmọ yìí. Wọ́n sọ fún mi nígbà tí mo contact wọn pé àwọn máa ṣe kí n kàn forward details wọn àti nọ́mbà àwọn ọmọ. Mo wá ní ṣé wọ́n máa fún mi ní feedback? Wọ́n láwọn ọmọ yẹn ló máa feed me back, pé àwọn ò ní sọ nǹkan kan, pé nígbà tó yá, wọ́n ní kí n má sọ nǹkan kan nípa ẹ̀ títí àwọn ọmọ yẹn. Nígbà tó dẹ̀ máa rescue àwọn ọmọ yẹn, wọn ò rescue àwọn nìkan. Wọ́n ní Sierra Leone kan wà nínú wọn tí wọ́n ti gbé lọ sílé ẹ̀. Wọ́n tún náà tún máa ṣe second batch ní next month. Kí ló dé, ìjọba Nàìjíríà, ẹ̀mí àwọn ọmọ yín ò jọ yín lójú? Kí ló dé tó rí bẹ́ẹ̀? A mọ̀ pé àwọn ọmọ náà kì í gbọ́ràn bẹ́ẹ̀. Bí gbogbo ariwo yẹn ṣe lọ lórí social media, kó má sí nǹkan kan, ìkan nínú àwọn government kìíní tó máa sọ̀rọ̀ lé lórí, kó má sí press release, kó má sí anything. Ẹ kàn ń treat àwọn ọmọ yín bí ẹranko, ẹ ń treat àwọn èèyàn yín bí ẹranko, bí ìmẹ́ẹ̀. Ìlú yìí, ó jẹ́ dúdú o, ó jẹ́ funfun o, attention tó máa fún dúdú náà máa fún funfun. Àwọn máa tiẹ̀ fẹ́ fún dúdú l'attention, kó má bàa sọ pé torí pé òun ò kì í jẹ́ òun ṣe funfun. Anywhere you go to, any organization tó bá fẹ́ join nínú ìlú yìí, wọ́n á kọ́ ẹ ní equality and diversity nínú ìlú yìí, because wọ́n fẹ́ kó treat àwọn ẹlòmíì bí o ṣe máa bó ṣe fẹ́ kí wọ́n treat ẹ. Wọn ò fẹ́ gbìyàn sọ́tọ̀, wọn ò fẹ́ sọ wípé ẹ dúdú leléyìí, funfun leléyìí. Ẹ̀yin tẹ́ ẹ tún jẹ́ dúdú, àwọn ọmọ ìlú yín wọ́n wà in danger, wọ́n wà in dilemma. Ẹ lè ẹ tiẹ̀ sàn kankan. Tó bá jẹ́ pé bí mo ṣe dìde lẹ́yìn náà dìde, woman kan tó tiẹ̀ lóun fẹ́ help, ó make kíní ẹ̀ bàbàrà bẹ́ẹ̀ ni pé nǹkan bàbàrà, àwọn máa pe gbogbo ayé, is very dangerous, kíní kan kíní kan. Àwọn tí mo contact, àwọn international organization tí wọ́n help me out yìí, mo ń sọ fún yín pé gbogbo process yìí, látìgbà tí wọ́n ti ní pé kí n dákẹ́ lórí ẹ̀, bóyá ló pé 3 weeks. Kí ló dé tí ìjọba Nàìjíríà, tí ẹ̀mí àwọn citizen yín, ẹ̀mí àwọn èèyàn yín ò jọ yín lójú? Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ààrí kankan, even àǹtí Àbíkẹ́ Dábírí kò sọ nǹkan kan lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀, àwọn èèyàn sọ fún mi pé ó gbọ́. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Kí ló dé tó rí bẹ́ẹ̀? So kí káwọn ọmọ yẹn bí tó ń wà yẹn, kò sí embassy ní Iraq, kò sí Nigeria embassy ńbẹ̀. Àwọn ọmọ yẹn dẹ̀ wà in distress, wọ́n dẹ̀ ń call, ẹ̀ dẹ̀ ṣe nǹkan kan. Mo tún send mail sí NAPTIP, wọn ò dá mi lóhùn. Tó and woman yẹn tó dẹ̀ já alájà yẹn, ó dẹ̀ ń dárúkọ NAPTIP, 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 pé bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ báwọn ṣe ń kó àwọn èèyàn. Mo dẹ̀ send distress call sí wọn, wọn ò response email yẹn dọ̀la. Àwọn international organizations in Nigeria, I mean in In London, in America, in Iraq, àwọn ló dá mi lóhùn. Even the IOM ní Nàìjíríà, wọn ò dá mi lóhùn dọ̀la. Kí ló dé táyé yín rí báyìí? Kí ló dé tẹ̀mí àwọn ọmọ yín ò jọ yín lójú? Kí ló dé tó jẹ́ pé ọrọ̀ àti natural resources ìlú yẹn lẹ̀ ń kó jẹ? Àwọn aráàlú tẹ̀ ń rí nǹkan lórí wọn, bọ́ bá kú kò kàn yín. Kí ló dé gbogbo ẹ̀yin tẹ́ wà nípò? Kí ló dé tẹ́ ṣe useless? Kí ló dé tẹ́ mọ̀ kọ́mọ káwọn ọmọ yẹn kú? Àwọn ọmọ yẹn rèé, wọ́n ti wà Nàìjíríà o. Airport wọ́n ti pè bàtán dé Turkey, wọ́n ṣe fídíò. Èmi mo ní kọ́ cover ojú wọn. Nàìjíríà náà wà tó ṣe fídíò, tó ṣe fídíò pé àwọn ti dé Nàìjíríà. Àwọn international organization náà bá àwọn náà help àwọn ọmọ ìlú yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ tẹ́ ẹ wà tẹ́ ẹ ló yẹ kẹ́ ṣe nǹkan, ẹ̀ ṣe nǹkan kan. Àwọn international organization tí wọn ò ní tó ò ní the same skin pẹ̀lú yín, tí wọ́n ń ṣọmọ ìlú yín la ké sí, tí wọ́n dá wa lóhùn. Ẹ̀yin tí wọ́n fi ṣe olórí, tẹ́ ẹ fi tó fi joyè àwòdì, tẹ́ ẹ kọ̀ jókòó síbẹ̀, tẹ́ ẹ lè kẹ́dìyẹ, tó jẹ́ pé tí àwọn ọmọ ìlú yín bá wà in distress nílùú mi, kò kàn yín. Àwa wí kan, ẹ̀ ń ránṣẹ́ sí Kẹ́mi nínú yín, mo forúkọ bó láṣìírí, ẹni kí Kẹ́mi wá ń bí kó wá grant interview. Ṣé kò disgrace yín? Ó disgrace yín pé òun ò grant, kò grant interview nígbà tó jẹ́ pé ẹ fèèyàn yín lẹ̀. Ẹ wá ẹ tí ẹni tó bá ti ṣoríire, tó kìkì ẹ bá ti kàn, lẹ máa ní kó wá grant interview. Àwọn ọmọ tó yẹ pé ìlú tí ò da, tí ò fararọ, tó ń lọ ṣiṣẹ́, tó ń lọ fún greener pasture, tó dẹ̀ wà in distress, á pè yín, ẹ̀ dáhùn. Àwọn international organization náà pàpà wá help wọn. Shame, shame. Ẹ̀yin ọmọ yìí, mo bá yín dúpẹ́. Tẹ́ bá ti settle dáadáa, ẹ get back sí mi. Àwọn nǹkan táwọn èèyàn bá lè fi ràn yín lọ́wọ́, à sọ lórí platform. But bíbí tí mo, ẹ̀yin Nigerian government àbí ẹ̀yin àwọn àǹtí dábìrì nǹkan kan, tẹ́ ẹ̀ bá wá lè ṣe nǹkan kan sí níbi tí mo ṣe dé yìí, ọ̀lẹ ìdí yín pẹ̀lú bí tẹ̀mí ṣe dé yìí, èmi tí mo kàn jẹ́ an individual tí mi ò ṣe nǹkan, tí mo jẹ́ nǹkan kan, with just mail tọ́lọ́run ràn mí lọ́wọ́, táwọn ọmọ yìí, àwọn tó tiẹ̀ wà ní prison yìí tán jáde. Well, tẹ́ ẹ̀ bá wá lè ṣe èyí tó kù, hands up, mo mọ́wọ́ kúrò ń bẹ̀. Èyí wọ́n ti ní wọ́n máa tún gbé àwọn míì ní next month, wọ́n máa gbé wọn díẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn. But ó yẹ kẹ́ ẹ lè ṣe nǹkan kan ṣá. Àní a ṣe mail sí wọn, wọn ò dá wa lóhùn. Àwọn international organization náà pàpà wá dá wa lóhùn. Mo dẹ̀ mọ̀ pé àǹtí Àbíkẹ́ gbọ́. A mọ̀ pé wọ́n lè máa bínú torí pé àwọn ọmọ yẹn ò kì í gbọ́ràn, torí wọ́n ní àǹtí yẹn náà máa ń try, wọ́n ní àǹtí yẹn náà máa ń try. But èyí tó ṣẹlẹ̀ tí gbogbo ayé gbọ́ yìí, kò yẹ kẹ́ má dá sí, torí àwọn ọmọ yẹn, ìmíì tó ti kú ti kú, ìmíì tó wà nínú ìnira wà nínú ìnira. But ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Bó ẹ bá tiẹ̀ ní kó wọn, ẹ bá wa stop bó ṣe ń transfer, bó ṣe ń kó àwọn ọmọ wá, bó ṣe ń kó wọn lọ sí Iraq. Ẹ bá wa stop ẹ nítorí Ọlọ́run. Say no to human trafficking, because eléyìí dẹ̀ ti pọ̀ jù. Nítójú mi rí kan tó kó àwọn ọmọ yìí wálé kò kéré o.